I no go slay ke. Ha. I go slay today, tomorrow, and the next 100 Mondays. Femi Adebayo breaks silence as the news of the breakup with his wife, Iyan Aladuke, in the triangle with Funke Akindele breaks the internet. Hello everyone, you're so much welcome. Yes, we've been hearing all the amebo that has been going on, especially Gistlover, that broke this news to us that there's trouble in paradise. So Iyan Aladuke has pepper body that she's always been fighting, engaging with gbas gbas on people, ladies who she finds to be close to her husband. But the something wey break the camel's back na Funke's own, when Funke and Femi were shooting at Ibrahim Chatta's village in Oyo State, and she went there allegedly breaking TVs, bottles, and all of that that Femi had to pay for, and the whole thing becoming messier and messier and all of that. We've done that earlier. You can check the page. So with all of these, people are now like, "Ah, Iyan Aladuke, kí ló dé? You should have farabalẹ̀ now. Eh? Since you know pé oníṣe lọkọ rẹ, even if you no wan do, they go gbé súnmọ́. If you no wan do, if he's not interested in any other woman, they go put am for him face like this. Eh? Na only God and his own discipline go help am. But in as much as the man just dey enjoy his life now, because like it or leave it, Femi has worked. Ó bá iṣẹ́ acting nílé lọ́wọ́ bàbá wa ni ọ̀gá Adébáyọ̀ Sàlámì, ọ̀gá Bello, kẹ́pẹ́ fún wa bàbá. Ó dẹ̀ decide pé òun kàwé, bàbá make sure pé àwọn ọmọ wọn kàwé. That's why wọ́n máa ń tẹnu àbùkù lu àwọn ọkùnrin, àwọn bàbá nínú movie industry. They cannot tẹnu àbùkù lu bàbá ọ̀gá Bello. Bàbá has paid his dues. Of course, he's a polygamist, but there was a video he did with his wife gangan, where he talk about aláwọn ti money and everything. So maybe it's from that angle Baba refused to let Femi and Funke marry themselves at the beginning, because tó bá pọ́n ti fẹ́ra wọn láti bẹ̀rẹ̀ nígbà tó ti ń léra wọn káàkiri. Àwọn kan sọ pé Femi àti Funke ti ń fẹ́ra wọn kí Femi tó lọ fẹ́ Kádíjà. Àwọn kan sọ pé lẹ́yìn tó fẹ́ Kádíjà tán ni. Whatever the case may be, ọ̀tún ti gba gbàgbòs, òsì ti gba gbàgbòs báyìí sìn. Nature wa tún bring wọn padà. They are too high profile, the highest grossing. In fact, àwọn Yorùbá actors and producers, àwa là ń gbé Nàìjíríà lárugẹ right now. Before, these Yoruba actors and actresses were back, they are behind the English actors, but now àwọn yẹn ń garùn báyìí ló ń wò wá lọ́ọ̀kan. That means that with focus and determination and the coconut head to succeed, anybody can achieve anything with the grace of God. So we are proud of Femi Adebayo and all he has been doing, and we are looking forward to December. A ti ń ganu sílẹ̀ torí pé bóyá December ni o, bóyá early next year ni ó máa tún tó gbé mi jáde láṣẹ Èdùmàrè. But you see, this thing happening in his life is quite unsettling. So with all the talks that's been going on and all of that, he decided to ṣe kíni, to break the silence, and he did. He made a post on his page with this picture, ah, fine guy tó gbé fóònù sétí, and he captioned it saying, "Chakam, YSS no go slay ke, never. MCN, that's Male Crush on Monday, today, tomorrow, and the next 100 days. Stay hydrated, stay moisturized, e dey solve plenty. Notes, beard game proudly groomed by." Okay, ó tún polówó ẹni tó bá ṣe irùngbọ̀n. So slay papi nìyẹn o. He said he no go slay ke. Ah, òun máa slay lọ títí láéláé ni. Fine boy ní Fẹ́mi, òun dẹ̀ máa slay lọ ni. Òun máa stay hydrated, òun máa mu omi, òun máa moisturize, òun máa para. Ẹ̀hẹ́n, pé ìyẹn máa ó máa ń solve a lot of problems. Tí àwọn kan sọ pé Fẹ́mi ti sá kúrò nílé pàtí ní Aládùkẹ́ bẹ̀rẹ̀ wàhálà, tí Aládùkẹ́ tó lọ fi mọ́tò gbá mọ́tò tuntun tí Fẹ́mi rà fún, tó lọ fi crash, tó di write off. Fẹ́mi bá ní kàkà kó parẹ́ sí mi lọ́rùn, màá yà yàgò fún ẹ lé, torí tí nǹkan bá ṣe ẹ́ níbi tó ń pariwo kiri, tó ń jà káàkiri, wọ́n má sọ pé èmi ni mo tì ẹ́ sẹ́nu gúgúdà. So that is what has happened now, and honestly, divorce is not good, separation is not good, but if you see that your mental health is at stake, you gotta move. You just gotta move. This is 2025. Anybody tó bá rí pé ó ti fẹ́ parẹ́ sí ẹ lọ́rùn, kó má bàa di ẹni tó máa wọṣọ péńpé roko ọba, tètè ya kángárà ẹ̀ kó o sá lọ. Ò bá jọkùnrin, ò bá jọbìnrin, ẹni tí temper ẹ̀ bá ti ga ju bó ṣe yẹ lọ, tó lè lọ fi mọ́tò wa ara ẹ̀ pa, Àbí tó máa lọ máa da set kan rú láyé tá a wà ń sìn. Ah, èèyàn ṣe kí ni, èèyàn àfọ̀nà ga o, àyàfẹ́ nìyẹn sílẹ̀ ni o, because it's not that serious. Yeah, marriage is serious, so don't get me wrong o. It's good to work towards it, but the truth of the matter is, nígbà wọn work towards it, tó wá fẹ́ sọ̀rọ̀ ẹ̀dá ajá sí gbòòrò, tí obìnrin eléyìí pupa bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, wá máa gbó. Tóbìnrin dúdú bá kọjá lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀, wá máa gbó. Tí ìtó níwájú bá kọjá lẹ́gbẹ̀ẹ́, wá forí lálẹ̀. Tí ìtó ní bàkásì bá kọjá, wàá gbé tọ́ parí. Ah, tó o bá ṣe rẹ̀ léṣe, kọ́ gbà púpọ̀ ló ṣe rẹ̀ léṣe, wọ́n á lọ́kọ ló ṣe é léṣe. So, and I like the kind of advice people have been giving in Aladuke to say, "Madam, you know the kind of husband wey you marry." Tó bá fóníṣe ọkùnrin, wàá ti mọ̀. Bó o bá tiẹ̀ mọ̀ tẹ́lẹ̀, bó o ṣe ti ń dé yẹn, o ti mọ̀ pé ìrìn ẹ̀ kò lè yá gaara tààràtàrà. And that's why we advocate for women. You need to have a high level of self-dignity and respect. You need to know yourself. You need to know you're a complete human being first before any man came into your life and you decided to do life together. So peradventure, when you see that man now straying from the purpose of kọ́tẹ́síjọ́ wà papọ̀ yẹn, my darling, reset your button to self-respect and self-dignify yourself before you turn yourself to a mad woman, to oní wọ́nranwọ̀nran woman, to oní BP woman, to kó lọ tọrọ ẹ di patients mental home, àbí 6 feet under the ground. Nobody, I repeat, no spouse, no husband, no wife is worth kó o lọ para ẹ̀ dànù láì tọ́jọ́. Àwọn tó ṣẹlẹ̀ sí wọn ò ṣẹ́ lọ́hùn wọn, kọ́lọ́run jẹ́ káwa ta wà láyé ká tó máa kọ́ ọgbọ́n kún ọgbọ́n lójoojúmọ́ ni. So Fẹ́mi ti sọ fún yín sí, ó ti já wa sí o. Ó bóun ṣe wà yìí, òun máa sílé kú dànù ni, dànù dànù. He didn't come out to say irọ́ ni news tá gbọ́ àbí tọ́ ni o. Ìyẹn Aládùkẹ́ náà ìyẹn kọ́ share video sórí page ẹ̀ tó look very full on. In fact, that's like the worst video ever I've ever seen her. No makeup, she was looking dry, she was just ah, wàláì. Ṣe rá obìnrin tí wàhálà ọkùnrin àti marriage ò bá ṣe wá lè ṣe, tọ́lọ́run ò dẹ̀ fi health wa tí ò fi dára lágara, wàláì, a máa live long. Ọlọ́run ọba, ẹni tí ọ̀rọ̀ ọkùnrin ò bá ti rán lọ sí mental home, tí ò ti rán lọ sí BP, tó dẹ̀ máa ṣe wọ́n rán wọn káàkiri bí ẹni wà nǹkan tí ò sọnù, wàláì, ó ní peace of mind. Ò bá máa ta pure water, ẹ́n kọ́kọ́ ẹ máa gbé nǹkan tí ò yẹ kó máa gbé káàkiri. Ah ah, ìpàkọ́ ò gbọ́ ṣùtì, orí ẹlẹ́gàn ló ṣe kíni ló máa scatter. You just focus. The side chicks wey dey outside now, or should we say the women that our husbands are chasing about now, àwọn ò ń ṣe lébi o. Ayé ìgbà kan lè máa ní ẹ ọkọ mi ó ń fẹ́ yọ̀ kan, ọmọ kékeré kan. I'm not saying that is not applicable, but láyé ìsìn, ṣé àwọn side chicks tó dúró ńlẹ̀, tẹ́sẹ̀ wọn wà grounded in their work, bóyá aṣọ ló ń tà, bóyá bàtà ni, bóyá movie ló ń ṣe, bóyá ó import nǹkan wọlé ni, àwọn side chicks ń sì ò wá ṣeré. Àwọn kan ti gbọ́ àgbàgbòs, so ẹsẹ̀ wọn dé ground. Ọkọ ẹni ò dúró sójú kan tó ń wá tí ò sọnù káàkiri, because tọkọ ẹ bá dúró sójú kan tó ní tẹ́lọ́rùn pẹ̀lú ẹnu ilé, kò ní lọ kó sí kolobo ń tà. And you know men, when that thing under them, apologies to all respectful, responsible men o, má jà generalize nonsense o. Tí gbò lábẹ́ wọn bá ti ń bá wọn think báyìí, tán lo èyí tó wà lókè orí wọn nu skull wọn yẹn is a problem. So any small nonsense from your part báyìí, wọ́n á yà sá lọ, wọ́n á yà sá lọ. But ìwọ tó bá mọ̀ pé o lámójú kúrò, it's not compulsory. Tó bá lámójú kúrò, wàá bá rẹ̀ ń ta. But ìyí tó bá lámójú kúrò ńbẹ̀, wàá fi ṣòsùn, wàá fi para. You take your power back as a woman. It's not by fighting around like a monkey. You take your power back. You learn. Ẹ má jà, ẹ má jà. Bóyá máa ṣe podcast mi tá máa fi ohùn tá máa fi yéra wa nípa how women, because it's like some women, tó o bá tiẹ̀ tí tọkọ ò bá tí ì ṣe lójú ẹ̀ ń sìn, tó o tí ì kà àbí tó o ṣe kinní kan, tó bá fẹ́ ní good mental state of mind, tètè prepare ẹ̀ díẹ̀ sílẹ̀. Ah, prophesy something bad o. But ṣe ra àwọn obìnrin tí ò bá fẹ́ ya wèrè lórí ọ̀rọ̀ ọkùnrin, tí wọ́n lè fẹ́ kọ́kùnrin kan sọ àwọn di ìyàwó ilé aláṣejù, wọ́n máa ń prepare ara wọn sílẹ̀ mentally. So there's nothing coming. As soon as you're able to address some things in your head space, there's nothing anybody wants to bring to you. You just have the peace of mind. Ṣe rò pé àwọn ìyá wa tó ṣe ń gbà yẹn, báwọn ìyá wa gan tiẹ̀ kàwé Gidigidi ńgbà yẹn. Wọ́n wà emotionally intelligent. Ẹ jẹ́ ká kọ́gbọ́n. So slay papa, Uncle Fẹ́mi, ẹ kárí go, ẹ máa slay lọ o. Ẹ̀yin nu, Ọlọ́run nu. Ọlọ́kọ, wọ́n máa sọ pé ọlọ́kọ kan ò ní dúró lórí, sorry, ọlọ́kọ méjì ò ní dúró lórí ọkọ kan. Kò dẹ̀ ń ṣe èbú mọ́ 2025 yìí, especially tóbìnrin bá wà successful. Wàá mọ̀ kán máa sọ ni wọ́n á dákẹ́. Ọkùnrin náà ṣe, ọkùnrin tiẹ̀ ló láyé in that context. Ọkùnrin ò bá fẹ́ yàwó 10, is a G ni, is a man ní. Sọ ẹ̀yin obìnrin ṣe pé sùúrù tó yẹ ká ní, tá a bá feel pé ó wà deserving o. Bí commenter kan drop sí fídíò kan tàṣe tó ní à, why kìíní kan, why won't she be fighting? Ẹ̀yẹn tó bá lọ gbé disease nǹkan, tó bá rò pé ọ̀pẹ máa gbé disease rẹ̀, gbé hangara ẹ̀ kó máa lọ. Because it's true. Some men wá lọ forí kó gbogbo ẹ̀, kórí kó kọ́bọ̀ ẹ̀bí ìwọ tó wà nílò máa deposit ẹ̀ sí lára ló máa di late Mrs. Ọlọ́run jẹ́ ẹ̀ ń ṣe jẹ́ ń tiwa o. Tó bá ti mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni, gbé hangara ẹ̀. Obìnrin mi ò tiẹ̀ ní bá yín rojọ́. Bọ̀ kí nǹkan tó wá sọ ẹ́ di ajá àdìgbòlugu sí títì, kó tó máa fi ẹ́ slay nígbà bá ti misbehave tán. A word is enough for the wise. Bóyìnbó ṣe sọ nìyẹn. So Uncle Fẹ́mi tọ̀, wọ́n lẹ̀ ní bóyá jíjọba sọ pé bóyá ìyẹn Aládùkẹ́ wà nínú oyún. Báwo ló ṣe fẹ́ ṣe pẹ̀lú ọmọ kékeré tó bí fún Fẹ́mi? Ẹ bá a ṣàdúrà fún wọn, ire o.